50 mọ̀rẹ́ o. Honourable Onígbànjo, 50 mọ̀ ló wà lédè wẹ́rẹ́ o. Ṣéhù Tìjání o. Ọmọ lọ́dún gbéra nílẹ̀ òdìdí, ìgbà òtútù sí dé. Ìgbà rẹ̀ tí wọ́n ń dún yọ́ lọ́rùn ọ̀bọ̀ òní fi ìgbà ọlẹ́kùn. Òní mọ̀ bànújẹ́ lórí aya, òní mọ̀ bànújẹ́ lórí ọmọ. Láṣẹ Elédùmarè ọba, dídẹ dídẹ ní dọ̀gẹ̀dẹ̀, ara òní ní ọ́. Láṣẹ Elédùmarè ọba, ọmọ lọ́dún o, Honourable Onígbànjo. Akíkanjú ọkùnrin ni mo ń ké sí lọ́wọ́ àwọn tilé ìṣòfin, aláṣẹ àtolùdarí D Alpha Emperor Limited. Akíkanjú o, àjànàkú kọjá mórí kan fi rí bá bá rẹ́rìn kàlá rẹ́rìn. Ọmọ akin tí ò gbọdọ̀ sójó òwò yẹ gbéra nílẹ̀ járe ilé àwọn bàbá rẹ̀. Èkó sá ní ilé o, Èkó àkété ìlú ọgbọ́n, àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọmọ ológun kùtèrè òsàtèrè, ọmọ ológun kùtèrè àṣà lóògùn. Honourable Tìjání o, ọmọ òòṣà ní òṣè. Mo ní ọmọ mọ̀ ṣẹkútèrè nítorí pé òòṣà àgbowó, òòṣà àgbòbì, odidi orí ní kútèrè gbálẹ̀ àwọn bàbá rẹ̀. Tá a ló wálé olómi lẹ́kọ̀ọ́ adélé mọ́ bí wọ́n wí pé ta ló la bàtà bútú bá bomi, àbàtà bútú bá bodò, èyí tí ń bẹ nínú ilé àwọn bàbá rẹ̀ ni Ṣéhù Tìjání o. Ìwọ ló máa fi ìjúwọ̀jà, àfi ìjúwọ̀jà àwọn arìn gbẹ̀ndẹ́kẹ́ ìrọ̀bù wáwọ́jà wọn apá síyọ̀síyọ̀. Ó wọ́n pé ìrọ̀bù síyọ̀síyọ̀ nírẹ̀rù àfijú wọlé nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Béèyàn bá délùú Èkó bí ò bá gbọ́n, kó ní tọ̀hún rè ká àfàṣà, kó rè lu òyìnbó, kò lè gbọ́n mọ́ torí kíni Èkó àkété nílùú ọgbọ́n, arọ̀ dẹ̀dẹ̀ mọ́mọ́jà. Ibẹ̀ ní sẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Òkú ọdún, òkú ìyèdún, àṣeyí ṣàmọ́dún ọdún yìí ló sì mọ bá wọn ṣe. Bí wọ́n bá wá bí ọpẹ́ ta ní kọrin ewì yìí kò mọ wí fún wọn wípé èmi náà ni èmi ní àkègbò ló kọ́ méjì àgbẹ̀ níjẹ́. Bó bá dò ní kékèké o, kò sẹ́yẹ tó lè bá pàrọ̀kẹ́ nínú oko. Èmi làkànkẹ́ ṣáńtà o. Ọmọ ẹ̀yìn ilé àkọ́bí sẹ́sọ̀ máa rójoojó Ìjẹ̀bú ní mi ọmọ eré níwà. Wọ́n tún díjọ́ mi, ó díjọ́ mi, ó díjọ́ mi ọjọ́.